Heritage. Talking of our culture, our culture should be our first priority. Èyí tó jẹ́ àṣà ilẹ̀ Yorùbá. Haúsá nìwọ ni àbí Tápà, Yorùbá ni ọ́ ni, ohun tó wù kó o jẹ́, àṣà ẹni là ń gbé lárugẹ. Látòrí Kristi. Gbàjàṣà ní ṣe ní àwọn bàbá ti yẹ. Olórí rere, bàbá àwọn ọmọ rere, onínúure, alálùbáríkà. Wọ́n ní ẹ̀wọ̀n dágọ́dọ̀ ọjọ́. Ọmọ ojú ṣe méjì àwòrán, ẹsẹ̀ ṣe méjì àtẹ̀nà, ìdí ṣe méjì. Mẹ̀bọ́n lórí kí àwọn bàbá tẹ̀ ní. Ìyá mi rẹ̀ mímọ̀ kí yín ní àtibẹ̀wò. Orí yín ò ní burú láṣẹ Elédùmarè ọba. Rẹ̀mí ó. Mi ò lè sọ pé mo dá yín láyé mi máa pè yín lórúkọ. Àmọ́ orúkọ là á pè lọ́balọ́ba, orúkọ là á pè ìjòyè. Rẹ̀mí lẹ́kún o, àbẹ̀jẹ́ òpó, àbẹ̀jẹ́ òkú. Bíbí wọn ni mò ń fi ń jáde. Ọmọ àdídìkú, ará ìrẹsà, ìbọn lórí kí àwọn bàbá tẹ ní ó jáde. Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára iwájú lẹ́rú jọ́sìn kọ́. Ọmọ ọlọ́rin àmọ́já tí bá bẹ níbẹ̀ wọ́n mú sàfihàn. Ìyàtọ̀ bá lọ. Èmi ò jẹ́ kó ní ọyìn kéré. Ta ni òkú bá lù sí Ìlọrin? Orí jẹ́ ẹ pẹ́, orí jẹ́ ẹ fi wú parí kẹ́ ẹ fẹ́ rìndì tóbi. Ìlọrin Àfọ̀njá òfin dúdú jùlọ sí jẹ́ máa lé wá. Ṣàwọn lọ́tún, amóyọ̀ lọ́sì, ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀la, ọmọ àṣàdùn àgbọ̀rẹ́.
Ọ̀yà.
Ọmọ ajífikàlà
Ẹ ṣé mà, ẹ ṣé.
Ọmọ ọlọ́pàá àwọn ọ̀dọ́ ìyẹ̀wò àfi ọmọ àbísùn tó kọ́. Àti wá ṣe lẹ́yìn Olódùmarè.